Nàìjà fẹ́ fìdí pa mí. Nígbà míì tí n bá ṣe style ìdí màá ní. Ìdí àràbà, Ìdí Òro, Ìdí Abájọ, Ìdí Arere, ìdí ganlébè, ìdí mù, dédìí jọ̀tá nídìí òfò. Ah, ẹ ní sùn, má lọ tẹ̀dí gbàgbé níbù. Yé, òbẹ́bì, má sàgbórídúró yọ̀dí fún. Wọ́n ti settle ẹ̀, àbúrò ibẹ̀ ti settle ẹ̀, Sam Larry ti settle ẹ̀, Badosne ti settle ẹ̀. Inside life, nínú ayé ayérayé, ayé tí yàtọ̀ sáyé, kọ́lọ́hún má jẹ́ àríjà ayé.
Ikú bàbá yèyé o, aláṣẹ kejì èṣù, ikú wo, àrùn wo, ìbẹ̀rùbojo, àkọ́bí Luciferi.
Mi ò lẹ́jọ́ bá wọn rò ó tiẹ̀, owó mi tó wà lọ́wọ́ yín gangan mo ní kẹ́ bá ń gbé. Owó wo ni ìyálàyà kò ń kọgbà ìṣe sáwọn wa tó fẹ́ gbà?
Ta ló jẹ́ bìlísì gan? Ibo ni bìlísì ti ń bọ̀? Àwa ti wáyé ká bìlísì tó wáyé, ṣé ìwọ̀n àìwà ni?
Ó dẹ̀yìn Òṣùgbó ká tó gbọ́ pé ẹ̀dùn erin lákàtàbù tẹ́rì sí lọ́jọ́ sí ìwọ rẹ̀ lọ ni.
Street officers.